Kò sólórí gidi Nàìjíríà, ọmọ ẹ̀yìn gan ò dáa. Kò sólórí gidi, mo tún tún sọ, ní Nàìjíríà, ọmọ ẹ̀yìn gan ò sunwọ̀n. Kòkòkò làárọ̀ fàdìtì ẹlẹ́ẹ̀kẹta rèé. Kò sí olórí gidi ní orílẹ̀-èdè Nàìjíríà, ọmọ ẹ̀yìn tí ń tẹ̀lé olórí gan wọ́n sunwọ̀n. Kí ló fà á tí mo fi sọ eléyìí? Ojoojúmọ́ lábẹ́ òrùlé wa àti gbádùn kí ìṣẹ̀lẹ̀ burúkú kó mọ̀ ṣẹlẹ̀, káṣẹ̀ tó wá mọ̀ jáde kálá ń ṣe pref àbí ibẹ̀ press briefing àbí kí náà mọ̀ ń pè á, wàá pa àwọn oníròyìn, á wàá mọ̀ sọ irọ́, á mọ̀ ní àkẹ́dùn. Ìgbà yẹn la mọ̀ kẹ́dùn tí nǹkan bá ti ṣẹlẹ̀ tán. Ẹ wo ti Ìbàdàn, àdó olóró làdó olóró ń jẹ́, bóyá kó pamọ́, bóyá fi ń ṣe kinní, bóyá fi ń wakùsà, bóyá fi ń ṣe, àdó olóró ni àdó olóró ń jẹ́. Ìjọba ló yẹ kó mójútó. Ó ló ṣe jẹ́ lẹ́yìn ìgbà tí ó ṣẹlẹ̀ tán níjọba tó mọ̀ pé wọ́n ń kó àdó olóró pamọ́ sí àárín ilé, láàárín àdúgbò. Ilé epo lásán gan kò yẹ kán gbà láàárín àdúgbò, ṣùgbọ́n nígbà tó jẹ́ wípé oníkálukú kan ṣèjọba tiẹ̀, ọlọ́pàá ń ṣe tiẹ̀, amòfin ń ṣe tiẹ̀, agbèrò ń ṣe tiẹ̀, oníkálukú kan ṣe ìjọba ẹ̀ lọ, gómìnà ń ṣe tiẹ̀, ààrẹ ń ṣe tiẹ̀, oníkálukú, local government chairman náà ń ṣe tiẹ̀. Àwa da gbogbo ẹ̀rú aláǹṣèjọba aláfẹ́ tó orílẹ̀-èdè ṣe. Ṣé bí orílẹ̀-èdè ó ṣe tò léléyìí? Èkíní pa, èkejì pa, ẹlẹ́ẹ̀kẹta pa, ó sì ju mẹ́ta lọ. Ojoojúmọ́ náà ń gbé èèyàn ní ọ̀nà Àbújá, lójú ọ̀nà Àbújá ojoojúmọ́. Wọ́n sì tún ń béèrè owó gọbọi. Wọ́n ti pa àwọn méjì nínú àwọn tán kó lọ́nà Àbújá. Ọjọ́ wo lọ́jọ́ sí náà sọ wípé àwọn army, àwọn ológun Nàìjíríà ní o, àwọn tá a gbé sí ààbò gangan tó pẹ́ tó tógun bá dé, tó bá fẹ́ kó ìlú, àwọn gan náà máa dojúkọ ogun. Àwọn náà wọ́n ń test àwọn nǹkan ogun. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ju àdó olóró fúnra ara wọn ní Kaduna. Wọ́n bẹ̀rẹ̀ sí ju àdó olóró sí orí àwọn ọmọ aráàlú. Ìyẹn náà lọ, àrí nǹkan kan ṣe sí. Wọ́n lọ Plateau, wọ́n juná sílé, wọ́n pa àwọn èèyàn lọ rẹpẹtẹ. Odidi ìlú mẹ́ta, odidi ìlú mẹ́ta ni wọ́n fi kó àwọn jàǹdùkú tó fi ń pa àwọn èèyàn lọ nítorí nǹkan àlùmọ́ọ́nì, minerals tán rí ń bẹ̀. Ìyẹn náà tún lọ, ìròyìn gbé, ìyẹn náà tún lọ. Bẹ́ẹ̀ náà ni ní ojú ọ̀nà Àbújá. Kì í sì ṣàbújá nìkan, èyí tó wọ ìròyìn nìyẹn, èyí tó wọnú ìwé ìròyìn lẹ́gbọ́n yẹn. Bẹ́ẹ̀ náà tún pa àwọn èèyàn lọ. Àṣà ń bẹ̀rù ṣáá náà ni. Kò sẹ́ni tó fẹ́ fèsì ìjọba, kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà níyà wa Tinubu náà, kí náà sọ? Wọ́n tún tì wọ́n ti mọ̀ pé ṣọ́ọ̀ṣì lẹ́mọ̀ ọ́ lọ, mọ́ṣáláṣí lẹ́mọ̀ ọ́ lọ, wọ́n tún tì yín padà sídìí àdúrà pé ẹ̀rì mọ́ fàdúrà tí àdúrà la fi gba àwọn tán kó lọ, àwọn tán jí gbé lọ́wọ́ àwọn ajínigbé. Kò sí ní tàdúrà lè ṣe lóòótọ́ o, ṣùgbọ́n àwọn tó wà nídìí ìjọba, tó jẹ́ wípé àwọn gan ni ọ̀rọ̀ ìlú yìí wà lọ́wọ́ wọn, kí ni wọ́n ń ṣe? Wọ́n sọ nǹkan kan nípa kí àwọn àmì, ọ̀nà táwọn àmì, àwọn ológun fi lè tètè gbà lójútùú sí kinní yìí. Wọ́n ní kẹ́ ẹ padà sídìí àdúrà, kẹ́ ẹ rí mọ́ gbàdúrà pé kọ́lọ́run tètè wọnú àwọn ajínigbé. Àwọn ajínigbé tí ń béèrè 700 million. Bó lọ́lọ́run ṣe fẹ́ wọnú wọn? Bọ́lọ́run ó bá wọnú wọn, wọ́n tún rèsì owó yẹn ni wọ́n lè sọ di 1 billion kílẹ̀ ọ̀la tó mọ́, pé bẹ́ẹ̀ bá fáwọn 1 billion. Bẹ́ẹ̀ náà níjọba Nàìjíríà náà ń gbé wọn lárugẹ nípa fífi wọ́n sínú ìròyìn. Very Dark Man ti sọ, gbogbo wa la máa learn the hard way, a sì ti ń learn ẹ̀ báyìí. Tá ń fẹ́ kú lòwe tí gbogbo wa ń pa kiri. Bẹ́ẹ̀ sì ni kò sẹ́ni tó fẹ́ kú, kò sẹ́ni tó fẹ́ kán rán ọmọ ẹ̀ ní iṣẹ́ dé tòrutòru. Lówelówe láàmú sọ̀rọ̀ wa, láàmú sì tó wa lẹ́nu ọjọ́ mẹ́ta, ìtorí lówelówe là ń lùlù àgìdìgbò. Ọlọ́gbọ́n ló lè yé, ọmọràn ló lè mọ̀. Àní tí èèyàn kan kọlu èèyàn kan, àní ní kéèyàn kan ṣèwọ́de, ṣùgbọ́n tó bá ká gbogbo wa lára, gbogbo ń tà ń sá fún, tó bá ká wa mọ́lé, ara ẹ̀ náà ní ìṣẹ̀lẹ̀ yìí láìṣẹ̀ láìrò, ó wá dàbí pé ogun ja ìlú. Bẹ́ẹ̀ bá ní data tó pọ̀, ẹ lọ sórí YouTube, ẹ má dúró lórí Facebook, ẹ lórí YouTube kẹ́ lọ wo ogun tó ń ṣẹlẹ̀ láàrin Israel àti ní Gaza. Ẹ lọ wo eléyìí tó ń ṣẹlẹ̀ láàrin Israel àti Palestine. Ẹ lọ wo eléyìí tó ń ṣẹlẹ̀ láàrin Russia àti Ukraine. Wo picture kẹ́ ẹ wo bí ìlú wọn ṣe rí. Picture ní kẹ́ ẹ wo.
Ó dáa, Facebook ló já wa kúrò lórí kínní, lórí live tá à ń ṣe lẹ́ẹ̀kan. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, testing testing lọ́rọ̀ Nàìjíríà. Ṣe ẹ rántí testing testing tó lórin bá fẹ́ kọrin, àkọ́kọ́ ṣe testing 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 náà ń fi yín ṣe o. Ẹ mọ nǹkan kan, ẹ jẹ́ kán máa parọ́, kán máa pe ajá lọ́bọ̀ fún yín. Wọ́n ń ṣe press briefing, wọ́n pa àwọn oníròyìn, wọ́n ń sọ oríṣiríṣi fún yín. Àwa ò ní rọ́nà sọ o, ṣùgbọ́n ẹ̀yin ní kẹ́ fura, torí Yorùbá bọ̀ wọ́n ní páńṣá ò fura, páńṣá já, àjà ò fura, àjà jìn, onílé tí ò bá fura olè ní òkò. Pàálẹ̀ kínní, pàálẹ̀ kejì, pàálẹ̀ kẹta, ó dáa, á mọ iye tí ó pa á kó tó wá di pé finally ó já sí pòlòbò, nítorí àwọn arábí wọ́n ti ń test àwọn nǹkan wọn, àwọn nǹkan àdó olóró wọn náà wọ́n ń test láàrin yín yẹn. Tẹ́ ẹ̀ bá mọ nǹkan kan, ó ṣe wá jẹ́ ó mọ̀ ga o. Bẹ́ẹ̀ náà sì ni gbogbo ohun tó bá ti pò fún yín lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ náà lòun lẹ́yìn náà ń gbé mu Nàìjíríà. À ń sọ fún yín páwọn aráabí wọ́n mì ní ogun, wọ́n mì ní ọ̀tẹ̀, wọ́n ti dira, wọ́n ti kóra wọn jọ. Ọmọ Yorùbá, ẹ̀tanú, ẹ̀tanú, ẹ̀tanú náà ni ó sún wa débi tá a dé yìí. Ìjà tó yẹ ká rọra ká fọwọ́sowọ́pọ̀ jà, tá wá dojú ogun ẹni tó yẹ ká dojú ogun kọ, àdojú ogun kọ ẹni tó wá fẹ́ bá wa jàjà agbára là ń dojú ogun kọ. Ṣé orí Sunday Igboho mọ mú gbogbo wa báyìí pẹ̀lú ń tá a ṣe fún sórí ẹ̀ ò mọ mú wa? Gbogbo àwọn alátẹnujẹ kan fẹ́ ba ìran Yorùbá jẹ́. À ń sọ fún yín, n tó bá sì ti dé Ìbàdàn ti dẹ́kọ̀ọ́, ẹ délé gbọ́. Ẹ jẹ́ kán máa parọ́ fún yín. Ó ṣẹlẹ̀ ní Plateau, ó ṣẹlẹ̀ ní Kaduna. Wọ́n ń test kínní ni, wọ́n ń test ẹ̀ ní, wọ́n máa ń parọ́ fún yín pé àwọn nǹkan tó fi ń wakùsà àwọn ní iná rè bá iná jó dórí kókó, yóò sì jójú bẹ́ẹ̀ lọ, torí a ti sọ fún yín tẹ́lẹ̀. Ọlọ́run ó sì ṣàánú. Ìdí àdúrà náà ń dá yín padà sí. Àwọn tó wà ń di nǹkan, wọ́n wà ń di owó, wọ́n wà ń di ọrọ̀, wọ́n ní àṣẹ tán lè pa fáwọn sójà, fáwọn àmì, ṣùgbọ́n wọ́n ń dá yín padà sídìí àdúrà. Ìyá wa Rẹ̀mí Tinubu, ẹ ṣé o. Àdúrà tẹ nìkan tún lọ mọ́ gbà. Àwọn èèyàn ń gbàdúrà náà tẹ́lẹ̀. Àdúrà gbígbà gan ni ò jẹ́ kí ìjàmbá yìí pọ̀ tó yìí títí di sáà tá a wà yìí. Ó tún wá ṣẹlẹ̀ tán, ẹ tún dá wọn padà sídìí àdúrà. Kó tó ṣẹlẹ̀, wọ́n ń gbàdúrà o. Wọ́n jí odidi àwọn èèyàn gbé, wọ́n jí wọn kó, àwọn èèyàn ṣe ìwọ́de ní Àbújá. Àbújá nísìnyí, ẹ bá lọ dórí Google, ẹ bá ń gbé program yìí, ẹ jọ̀ọ́, ẹ bá ń love, ẹ bá ń like, ẹ bá ń tẹ love and like, ẹ bá ń pín orí Facebook. Ò pé bóyá torí pẹ́yìn náà ẹ̀ sì ràn wá mọ́ ni. Ẹ tẹ love and like, ẹ bá mi pín. Àbújá nísìnyí, bẹ́ẹ̀ bá dórí kìíní ní gbogbo orílẹ̀-èdè àgbáyé, capital orílẹ̀-èdè tó bá ní olú ìlú tí ìjàmbá pọ̀ jù, tó léwu jù báyìí, Àbújá ni ní Nàìjíríà yín. Bẹ́ẹ̀ làárẹ̀ yín sì ń fò kiri, òun wá tí ò sọnù, ń wá investor, òun wá àwọn tí ó wà kówó wá wá dó. Ta ni ó kówó wá wá dókòwò nínú gbogbo eléyìí? BBC ti gbé, àìmọye CNN ti gbé ìròyìn yẹn, àìmọye àwọn èèyàn ló ti gbé. Nígbà tí wọ́n gbé kan, kò tí ì ju oṣù 2 lọ, táwọn ológun Nàìjíríà tán dìídì mọ̀ọ́mọ̀ tán ní àwọn ṣe mistake, tán ju àdó olóró sáàrin àwọn èèyàn Kaduna, àwọn èèyàn kú lọ, wọ́n sì ń kẹ́dùn yẹn lọ́wọ́ wọn láwọn àti ẹ̀ mọ̀ bóyá ń ṣèwádìí mọ́. Bẹ́ẹ̀ náà ni ti Plateau ṣẹlẹ̀ léraléra báyìí ni wọ́n tiẹ̀ wá wọ́n tiẹ̀ jẹ́ kógun omi rárá rárá. Bẹ́ẹ̀ làwọn ajínigbé náà ń ṣọṣẹ́ níṣẹ́jú yín náà ládùúrú owó tó wà ńlẹ̀ láti fi dáàbò bòlú. Nǹkan àkọ́kọ́, responsibility ìjọba ni láti dáàbò bo aráàlú ẹ̀, láti sa gbogbo ipá ẹ̀ láti dáàbò bo aráàlú. Olúùlú Nàìjíríà, Àbújá, ló wá di wípé ibẹ̀ ló léwu jù, olú ìlú tó léwu jù ní gbogbo àgbáyé. Ẹ sì ń retí káwọn èèyàn kówó wá sí Nàìjíríà. Kò ṣeé ṣe. Eléyìí kì í sọ̀rọ̀ pé ẹ̀rẹ́ gbàdúrà. Ó wá ṣẹlẹ̀ tán, ìyá wa Rẹ̀mí Tinubu, abiyamọ nìyí o. Ṣùgbọ́n àwọn tó kú yẹn náà, wọ́n ní ìyá, wọ́n ní bàbá o. Bẹ́ẹ̀ làwọn bàbá ìyá náà kú nínú ìṣẹ̀lẹ̀ yẹn. Ẹ wá ní wọ́n jí àwọn tán jí gbé, wọ́n pa méjì nínú wọn. Ẹ wá ní kán padà rí ṣọ́ọ̀ṣì, kán padà wọ mọ́sálásí, kán rè mọ́ báwọn òòṣà wọn, kán rè mọ́ gbàdúrà pé kọ́lọ́run tú wọn lẹ̀.
Owó security, owó bọ́jẹ́ẹ̀tì tẹ́ kó sórí security, kẹ́ yá dá padà ńgbẹ̀ yẹn o, kẹ́ yá lọ kó fún wọn ṣọ́ọ̀ṣì. Tẹ́ bá ti mọ̀ pé ṣọ́ọ̀ṣì làbò wà, tẹ́ bá ti mọ̀ pọ́dọ̀ Ọlọ́run làbò wà, ẹ yá fowó security yẹn, ẹ mọ́ kó fáwọn oníṣẹ́ ààbò ìlú mọ́ o, torí òwe tẹ́ ń pa fún wa nìyẹn. Ẹ yá kó lọ ṣọ́ọ̀ṣì tẹ́ ẹ nìkan ti lọ mọ́ gbàdúrà fáàbò. Iṣẹ́ ẹ̀yin ni mò ń jẹ́ o. Ẹ kó rọ mọ́sálásí kẹrì pín fáwọn àfa ńláńlá, àwọn àfa oníláwàní. Ẹ bá rántí bàbá wa Lágbàjì o, bàbá dáadáa, iṣẹ́ takuntakun tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó dùn mọ́ wa. Ẹ bá rántí gbogbo àwọn àfa ńláńlá, bóyá táwọn bá tá a bá fi ọ̀rọ̀ ààbò ìlú sọ́wọ́ àwọn àfáà gidi àtàwọn ìmáàmù gidi àtàwọn pásítọ̀ gidi, bóyá owó ní ìyá wa Rẹ̀mí Tinubu ń pa fún wa o. Wọ́n jíyàn gbé, wọ́n ń béèrè 700 million. Bẹ́ẹ̀ làwọn yẹn ń fowó kún sí, bẹ́ẹ̀ làwọn ìjọba, bẹ́ẹ̀ làwọn oníwèé ìròyìn ńláńlá náà ń gbé. Àwọn oníwèé ìròyìn Nàìjíríà gan ti já wa kulẹ̀. Ìròyìn tí ó mówó wá fún iléeṣẹ́ wọn náà ń wá kiri ta ààrí wọn bú, ààrí wọn bú o. Ẹ wá ní ẹ gọ́vnà náà wá jókòó, àwọn tí ń wakùsà, àdó olóró tó fi ń wakùsà, iná wá rè bá so mọ́gbọ́n wá nílùú tó lọ́ba tó níjòyè tẹ́ ẹ ti ń ṣe ìjọba, tẹ́ ń pọ́nnu gbogbo ẹnu pípọ́n yín tó sì ti mọ́ wa lára Nàìjíríà. Bí nǹkan ìbá tó tí ò bá ìṣẹ̀lẹ̀, a kì í dìde. Wọ́n bá ti dìde náà, tó ti pa àwọn oníwèé ìròyìn, tó ti fún wọn ní tọ́rọ́ kọ́bọ̀ kan, ó yá, ẹ mọ̀ bọ̀, a fẹ́ ṣe press briefing, tó ti fún wọn, ó tún ti tán nù. Ẹ rí i pé gọ́vnà Ìbàdàn ti gbàgbé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, wọn sì ní jẹ́ kẹ́ ẹ rí òkodoro ọ̀rọ̀ àti ń pa lásàmọ̀, à ń pa lówe. Yorùbá Nation, ẹ wo ń tá a fojú Sunday Ìgbòho rí, akógunjà ẹni tí ń ràn wá lọ́wọ́ láti kógunjà àwọn ọ̀tá, àwa fa àwọn ọ̀tá lẹ̀, àwa kógun ẹ ká ní wọ́n lè sòótọ́ nídìí tó ṣẹlẹ̀ yìí. Ẹ rí i pé ó ju tó ń sọ yìí lọ, ó ju tó ń sọ yìí lọ. Ewu ń bẹ lóko lóńgẹ́ ńlẹ̀ Yorùbá, ewu ń bẹ lóko lóńgẹ́ o. Lóńgẹ́ gan fúnra rẹ̀ ewu ni o. Nínú àti ìjẹ àti ìmú, ẹ bá wa sí bọ́dà la ṣe ń pariwo. Kí ló lè nínú àwọn agbénipa? Kí ni? Ṣé kò sí àmì? Adẹ̀ ń bú Babangida, àmì ò rìn dì báyìí lábẹ́ Babangida o, wọ́n rìn dì báyìí. Wọ́n dàbí ẹni pé kò tiẹ̀ sí, kò sí òṣìṣẹ́ aláàbò kankan mọ́ Nàìjíríà. Iṣẹ́ ààbò tó yẹ kán mójútó, aráàlú náà ń sọ kiri. Kán tiẹ̀ bá wa kó báràkì, kán kó báràkì ọlọ́pàá kúrò láàrin ìlú, kán kó báràkì ọlọ́pàá kúrò láàrin ìlú, kán rè mọ́ kọ́ báràkì wọn sáwọn ojú ọ̀nà pópó àti jáde láàrin ìlú. Irú ọ̀nà Àbújá wọn, kán rè kó, kán kó gbogbo báràkì wọn lọ́bẹ̀, kán kó. Kí ló dé? Kò ẹ̀dẹ̀ ń kó ìbọn, kó ìbọn, ìbọn tó fi ń jagun gidigidi lẹ̀ ń kó káàkiri àárín ìlú, aráàlú lẹ̀ fi ń dojúkọ. Ẹ sì pé ara yín lọ́rẹ̀ aráàlú. A tún jáde láìpẹ́ yìí, a tún láàní gbà, aláàní gbà nínú ọdún yìí. Ẹ wo ìṣẹ̀lẹ̀, ẹ wo àbájáde àní gbà ó sáà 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 tí mọ̀ gbà báyìí. Àní gbà, àní gbà. Àwọn ọlọ́pàá wọn ní apanudé, wọn ní amẹnumọ́, wọn láriwo kí là ń pa, wọn là ń kébò sí. Àní gbà, àní gbà. Kí ni ìtumọ̀ ẹ̀? Ṣáà fẹ́ dógun lẹ̀ ni? Nǹkan ní ṣẹlẹ̀ ní ìsìn yìí o, àrí nǹkan kan náà, àrí kankan nu wọn o. Ṣáà fẹ́ dọ́tẹ̀ lẹ̀ ni? Àdó olóró fa ó fara àwọn èèyàn ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Kó tí ń tẹ̀lé pé wọ́n fi ń wakùsà ń tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, ó dàbí ojúbọ ogun ni. Ẹ rèé wo àwọn ìṣẹ̀lẹ̀ ibi tí ogun ti ń jà wọ́n káàkiri. Kẹ́ ẹ lọ wo picture ọbẹ̀ tàbí kẹ́ ẹ lọ wo àwòrán. Bẹ́ẹ̀ bá ń pín picture, ẹ bá ń pín program yìí, ẹ bá ń tẹ́ kó lọ fà ká sọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́mọ elétí gbọ́, ká sọ̀rọ̀ sí wọn bóyá tí wọ́n là wọ́n ti fòwú dí etí. Ẹ lọ wo picture yẹn, kò yàtọ̀ sí pé ogun, ogun gidi, ogun, ogun gidi. Tàbí kẹ́ ẹ lọ wá picture Biafra, picture ìgbà ogun Biafra, ẹ lọ wá kẹ́ ẹ fi sẹ́gbẹ̀ẹ́ lé, ẹ rí pé lè gan-an ó jọ ó burú jáì ju picture ìgbà àti Biafra lọ. Àdó olóró sì ń gbé mọ́tò lórí ara wọn. Mo wo àwọn fídíò yẹn báyìí, mo ní a nìbàdàn, ní Ìbàdàn.
Ikú tí ń pa ojúgbà ẹni, òwe ní ń pa á fún ni. Àwọn aráabí ti wọlé sí yín lára, wọ́n ti wọlé sí yín lára. Èkó náà dúró bẹ́ẹ̀. Ọjọ́ tí wo nígbà kan, ní ìgbà kan tí mò mọ́ ṣiṣẹ́ ní wọ́ọ̀fù, tá a mọ́ tẹ̀lé tírélà kiri, ó ní àwọn warehouse kan tán ti pàtì níkẹjà ń bẹ̀ wọ́n. Wọ́n sọ fún mi o, mo mójú ara mi débẹ̀ ni. Mo sì ti bá àwọn kinní náà ṣiṣẹ́ rí dáadáa, àwọn tá à ń pè ní NDLEA. Wọ́n ti ọ̀gá wọn, ọ̀gá ìkànnú àwọn ọ̀gá wọn tí a mọ̀ mo máa bá wọn rìn káàkiri lẹ́kọ̀ọ́ ńgbà yẹn. So a máa ń bá lọ ń bọ́ọ̀sì, àwa là máa ya picture. Jẹ́ ń fẹnu mọ́ bẹ̀rùn, jẹ́ mẹ́nu mọ́ bẹ̀rùn. Àwa là máa ya picture pé wọ́n mú ẹ, wọ́n má wọn kan o, wọ́n ń lọ ìlú èbó, wọ́n kó oògùn olóró, wọ́n ó yẹ wá bá wa ya kíní. Àwa là máa bá wọn yà. Oríṣiríṣi là máa rí láwọn warehouse wọn ti pati, àwọn warehouse ńláńláńláńlá ní Ìkẹjà, ní Ìkẹjà tán ti pati, Kudirat Abiola Way tó bẹ̀rẹ̀ láti Agídìngbì, gbogbo àwọn warehouse kan ti pati yẹn. Ẹ lọ wo iṣẹ́ tí àwọn Haúsá àti Fúlàní ń ṣe nínú ibẹ̀. Ṣé ẹ rò pé Sábó nìkan làwọn Fúlàní yín ń sùn? Ẹ lọ wo àwọn warehouse tán ti pati tó wà nísàlẹ̀. Ta ló mọ ibi tí mo jẹ́ ń darúkọ ṣọ́ọ̀ṣì? Ṣọ́ọ̀ṣì kan ra warehouse kan. Tá a bá ti kúrò ní Allen roundabout, tá a fẹ́ mọ́ lọ sọ́nà Ọjọ́ta, tẹ́ fẹ́ mọ́ gba Allen tàbí tẹ́ ń bọ̀ láti Agídìngbì, ẹ jẹ́ ń júwe ibẹ̀ fún yín dáadáa kó lè yé yín. Aláwùsá bus stop gangan, táwọn Aláwùsá bus stop, kì í ṣe secretariat ni mò ń sọ o. Aláwùsá bus stop gangan ní Kudirat Abiola Way, ká tó dé ṣọ́ọ̀ṣì Ọ̀yá kìlómẹ̀, níbi clay, wọ́n ń pè bìkan ní clay. After Aláwùsá ní clay, ṣáláwùsá ní bẹ̀yẹn bẹ́ẹ̀ náà ni after Aláwùsá. Kì í ṣe tá a bá ń bọ̀ láti Ọjọ́ta o, tá a bá ń bọ̀ láti inú Ìkẹjà, after Aláwùsá yẹn ó ní clay bus stop. Kẹ́ tó dé clay bus stop, ní gbogbo apá ọ̀tún báyìí, àwọn warehouse kan wà nísàlẹ̀ gẹ̀rẹ́gẹ̀rẹ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́. Òun ṣiṣẹ́ ń wọ́ọ̀fù nígbà yẹn, àmọ́ bá tírélà wọlé, tírélà jáde. Bẹ́ẹ̀ náà sì ní ṣọ́ọ̀ṣì kan ra warehouse ń bẹ̀. Mo ti lọ ṣọ́ọ̀ṣì yẹn rí. A tún ṣe ìyìn rere, evangelism, a tún ṣe ìyìn rere wọ gbogbo ọbẹ̀. Ibẹ̀ gangan ni mo ti rí àṣírí àwọn Fúlàní. Ṣé ẹ rò pé bóyá Sábó nìkan náà ń sùn? Gbogbo ibi tẹ́ ẹ mọ̀, gbogbo wọléwọ̀de yín náà mọ̀ láàrin yín. Wọ́n mọ àṣírí yín, wọ́n mọ̀ ju bẹ́ẹ̀ ṣe mọ̀ lọ. Àwọn gan náà rin òkùnkùn jù, àwọn gan lẹ́ní òkùnkùn dé. Mi ò fẹ́ dárúkọ, ẹ ṣe wá ń dárúkọ báyìí. Daystar gan, iwájú sì ni Daystar wà, iwájú lọ́hùn ni Daystar wà. Iṣẹ́ ẹ̀ ní yà, ẹ̀ ní yà sí left, iwájú ni Daystar wà níbi agídí líklé dára tí mo ní ṣọ́ọ̀ṣì Ọ̀yá kìlómẹ̀ dé ẹ̀, kí lórúkọ ṣọ́ọ̀ṣì ẹ̀ ní àwọn ọbẹ̀ òní nísàlẹ̀ gẹ̀rẹ́gẹ̀rẹ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́ gẹ̀rẹ́. Kò sí tán ń gbé tà, kò sí tán ń gbé ṣe, kò sí ilé ìgbé ayé tán kì í gbé. Wọ́n ti wá dá àwọn warehouse yẹn, wọ́n ti dá, wọ́n ti dá, wọ́n ti dá, wọ́n ti dá bí ṣọ́ọ̀bù nínú báyìí. Wọ́n pọ̀ lọ ẹ̀ lè kó ẹ bọ́n kó nǹkan ogun wọbẹ̀ ẹ̀ lè mọ̀. Ẹ wá jókòó, ẹ̀ ń ṣèpàdé irọ́. Ṣé ẹ rò pé àwọn aráàlú ò mà sí rí yín ni? Gbogbo ẹ̀yin gómìnà yìí ẹ̀ ń ṣèpàdé irọ́. Ìwà dúró ẹ̀mí tó sùn tí nǹkan láburú ò bá ìṣẹ̀lẹ̀, ẹ̀ kì í dìde, a kì í rí yín lójú kámẹ́rà. Bẹ́ẹ̀ bá rè gbowó l'Àbújá, ẹ kì í gbé kámẹ́rà wá kẹ́ ẹ wá sọ o. Nǹkan burúkú náà la máa ń rí yín sí. Bẹ́ẹ̀ bá ti rí yín lójú kámẹ́rà báyìí, ẹ ti fẹ́ túfọ̀ nìyẹn. Wọ́n bá ti rí wọn lójú, pàápàá jùlọ àwọn gómìnà yẹn, wọ́n bá ti rí wọn lórí kámẹ́rà, wọ́n ti fẹ́ túfọ̀ nìyẹn. Ẹ sì ń wòran gbogbo èèyàn, apá lówe, apá láṣàmọ̀, a sì ń wòran. Iná ń jó lórí kókó, iná ti jó lórí òrùlé. Ibo la fẹ́ ságbà? Bẹ́ẹ̀ náà sì níbẹ̀rù bójú òjá lè sọ̀rọ̀. Kò sẹ́ ń fẹ́ ṣèwọ́de mọ́, kò tẹ́ni tí ó tiẹ̀ fọmọ rẹ̀ ẹlẹ́kọ̀ọ́ ní ó rè ṣèwọ́de.
Kò sí human right kankan mọ́ Nàìjíríà. Ikùn oníkálukú ni human right ẹ̀. Ànígbà ànígbà ànígbà, wọ́n ti pa mọ́ yín lẹ́nu. Kí odidi àwọn ẹ̀ṣọ́ aláàbò tó tún jẹ́ sójà tí ìṣọ́ ọlọ́pàá àti ẹ̀ báwọn ọlọ́pàá ń pé wọ́nranwọ̀nran tí wọ́n pọ̀, ṣùgbọ́n sójà tán tún dìídì lọ ju àdó. Nàìjíríà, kí láti wá ṣe ọ̀rọ̀ Nàìjíríà sí láwọn tẹ́bi ń pa, ẹ sì dìídì ẹ lè ẹ̀rì ẹ̀rì ẹlẹ́ẹ̀ṣẹ̀ mistake, ẹ lọ ju àdó olóró. Wọ́n kọ́kọ́ ń parọ́, àwọn ò mọ̀ ń pa ẹ o. Ojú ọ̀run lẹ sì gbàjú, tó sì jẹ́ wípé àwọn aláàbò tí ń ṣọ́ ojú òfurufú jàre, àwọn aláàbò tí sì ń ṣọ́ òfurufú, àwọn náà kọ́ jáde, àwọn ò mọ̀ ń pa ẹ o, àwọn kì í ṣọwọ́ àwọn o. Káwọn aláàbò orí ilẹ̀ tó wá jáde pé ọwọ́ àwọn ni o. So àwọn aláàbò orí ilẹ̀ wọ́n ń gbé, wọ́n ń ṣe àyẹ̀wò nǹkan ogun tán mọ̀ ọ́ lò, wọ́n ń kọ́ láti lò ó, wọ́n pé wọ́n sì fẹ́ lò ó lójú òfurufú, wọ́n sì pé wọ́n sì jẹ́ kí àwọn ẹ̀ṣọ́ ojú ogun òfurufú kan mọ̀ sí. Ṣé rí ọ̀rọ̀ Nàìjíríà, àwọn ológun yín nìyẹn o. Àti ẹ̀dúpẹ́ páwọn àmì ó yé wọn débi pé we no go gree yẹn yé wọn, kò yé àwọn ọlọ́pàá, kò yé wọn. Àmọ́rú skul tán lọ, àmọ́ tán fi ń gbà wọ́n síṣẹ́ ọlọ́pàá, kò yé wọn. Ọ̀rọ̀ ó ti dàrú, ó ti dàrú. Àfowó nìkan tán bá ń pínwó, ìyẹn mọ́ yé wọn. Tán bá ń gbàbẹ̀ tẹ́lẹ̀, ìyẹn mọ́ yé wọn. Lódìdí ìṣẹ́jú wa yìí náà tá a sì ń wá àwọn tí ó kó. Ẹ mọ́ retí àlejò pé àlejò kan ń kówó bọ̀ Nàìjíríà o. Ẹ yá fowó yín kẹ́ ẹ fi tún ṣe, bẹ́ẹ̀ bá sì jọ tún lọ yá gbèsè, ìnìkọlẹ̀ tí jẹ gbèsè. Nígbà tó di ìjọba náà bá ń jẹ gbèsè tó yìí, bó o ní pampe ò ṣe ní mọ́ lé àwọn ọmọ aráàlú, bó o ní gbọ́múlé láńtà, àwọn èèyàn àwọn aráàlú ò sí ní wọn ní lọ gba gbọ́múlé láńtà. Tó dà yóò yí à àìtó gbàgbé nǹkan láàrin wákàtí mélòó ní ìsìn, àwọn tó kàn ló mọ̀ láàmú sọ, àwọn tó kàn ló mọ̀ ni ó tún ṣẹlẹ̀ ní ìsìn. Kò sẹ́ni tó yẹ ẹnìkankan wò, kò sẹ́ni tó béèrè èèyàn kan o. Bó bá gbà tó ṣẹlẹ̀ ní Palestine lọ́jọ́ sí, àwọn èèyàn kan ti tú jáde o, àwọn ọmọ ìyá wa, àwọn ọmọ ìyá wa. Ṣé kò sáwọn ọmọ ìyá yín ní ìṣẹ̀lẹ̀ Ìbàdàn báyìí? Àárín kẹ́ sọ nǹkan kan o, ẹ sọ nǹkan kan bẹ́ẹ̀ ṣe gbé ti àwọn ọmọ ìyá yín ní Palestine sórí, ẹ gbé ọ̀rọ̀ Ìbàdàn yìí sórí o, ẹ gbé sórí o. Kò sáwọn ọmọ ìyá yín nínú àwọn tó kú ń Ìbàdàn báyìí? Bó o la ṣe hypocrisy ṣe wá ń dà wá láàmú báyìí Nàìjíríà àti sentiment, bó o la ṣe rí báyìí? Irú ẹ̀yà wo gan rí bá a ṣe dáa tó, bá a ṣe dáa tó? Yóò bá mò ń bá sọ̀rọ̀ o. Pánsá òfura pánsá já, àjà òfura àjà jìn, onílé tí òfura olè ní oko òun rèé o. Ó ṣẹlẹ̀ ní Plateau, odidi ìlú mẹ́ta láàrin 72 hours, ọjọ́ 3 nù o, náà fi ń raid, náà fi ń pa àwọn èèyàn, náà fi ń juná síbẹ̀ nítorí nǹkan àlùmọ́ọ́nì tán ń rí. Wọ́n sì pa àwọn èèyàn, ìjọba ò ṣe nǹkan kan, wọn ò tún dènà ìmíì tí ó tún ṣẹlẹ̀. Ṣùgbọ́n ó bá ṣẹlẹ̀ tán, àwọn làákọ́kọ́ rí lójú kámẹ́rà. Ẹ á ṣèwádìí, kò ní í dáa fún ìwádìí yín tẹ̀yìn àti ìwádìí wèrè tẹ́ ń ṣe káàkiri. Ọlọ́run ó tú àṣírí gbogbo yín.